Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú ìránṣẹ́ Ọlọ́run tájọ mọ́ tukọ̀ tètò tòní. Wọn kì í ṣàlejò yín mọ́ nítorí pé òdú ni wọ́n lórí ètò yìí. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀. Inú wa dùn láti rí yín lónìí.
Ọpẹ́ ní forúkọ Ọlọ́run.
Ọjọ́ ìsinmi tòní yóò yẹ wá o. Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run kí wọ́n kú ọjọ́ ìsinmi.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa gbọ́ àti láti máa wo ètò yìí. Ẹ kú ọjọ́ ìsinmi. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ìfẹ́ Ọlọ́run á ṣẹ láyé yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Gẹ́gẹ́ bí àdúrà yín, a gbàgbọ́ pé ìsinmi aláyọ̀ náà ni tòní ó jẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Ní tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, tó bá ṣeé ṣe bóyá àmúròyìn kejì mi sìn ní tákòókò bá gbà wá. Àmọ́ àkọ́kọ́, lórí awuyewuye tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lágbàáyé, Jésù nínú àwọn àsọtẹ́lẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́ ń ló wípé nígbà tí òpin ayé bá ń súnmọ́ etílé, àwọn tó ní a máa gbúrò rẹ̀, ó ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ìjọba sí ìjọba, pé a máa gbúrò àjàkálẹ̀ àrùn níbi gbogbo, ìyàn yóò sì wà níbi gbogbo. Níbi oṣù bíi mélòó kan sẹ́yìn ni à ń gbọ́jà àti Russia àti Ukraine, wọ́n ti wà lẹ́nu rẹ̀ báyìí, kì í ṣe oṣù 2, 3, 4, 5, 6, 7 mọ́ o. Àti wá ń gbọ́ láàrin Israeli àti Palestine, èyí tí ogun tí wọ́n ń pè lọ́wọ́lọ́wọ́ pé Israeli àti ogun ìjà, wàhálà tí ń bọ̀ láàrin Israeli àti àwọn Hamas ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àwọn ènìyàn sì ti wọ́n ní tó kọjú sẹ́nìkan, wọ́n lẹ́yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ó sì wà fẹ́ dàbẹ́ ní pọ́rọ̀ ti fẹ́ máa, àwọn ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ máa tọwọ́ ẹ̀sìn bọ́. Nǹkan méjì ló lágbára lágbàáyé tó dàbẹ́ ni pé máa ń tètè domi àlàáfíà kan rú. A rí pé àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ òṣèlú, ẹlẹ́ẹ̀kejì náà lọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nǹkan méjì ọ̀hún, irinṣẹ́ burúkú ni lọ́wọ́ Sátánì. Mo tiẹ̀ ti sọ lórí ètò yìí ní abala ìrírí náà pé ó ṣeé ṣe láìpẹ́ tí a ṣiṣẹ́ lórí àkòrí ọ̀hún tí ẹ̀mí Ọlọ́run ti fi sí mi lọ́kàn pé religion, a great weapon in the hand of Satan, pé ká ṣiṣẹ́ lé lórí ẹ̀sìn, irinṣẹ́ ńlá ni lọ́wọ́ Sátánì torí ó fi ń domi àlàáfíà rú. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń sọ, àwọn kan ń gbè lẹ́yìn orílẹ̀-èdè Israeli, àwọn kan ń gbè lẹ́yìn àwọn Palestine. Palestine yìí, àbí ká pè ní Gaza, ìletò kékeré kan tí bẹ láàrin Israeli àti Íjíbítì ní orílẹ̀-èdè Íjíbítì. Àwọn èèyàn tí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ń tarí, àwọn èèyàn tó ń gbé lágbègbè ọ̀hún náà lé ní bíi mílíọ̀nù 2 ènìyàn tí wọ́n ń gbé bẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún yìí la gbọ́ wípé ìjọba kan tí àwọn apá abì kan, àwọn ẹ̀yà tán ṣẹ̀ gbàjọba, ṣe ló dàbí ẹgbẹ́ òṣèlú kan tàbí ẹgbẹ́ òṣèlú míì, ká ní ẹgbẹ́ òṣèlú míì ló ṣẹ̀ gorí àlééfà orílẹ̀-èdè kan. Àwọn Hamas yìí ni ó dàbí pé wọ́n gbàjọba tí ò tí ì pẹ́ púpọ̀, ṣùgbọ́n wọ́n náà gbégbèsè tí wọ́n lọ rèé ṣe ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Israeli. Àwọn ọmọ orílẹ̀-èdè Israeli náà kíá náà làwọn náà ò bá dúró lòdì wípé mo bá fọ́ mi létí, àwọn ò tiẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Jésù pé wọ́n bá fọ́ létí ọ̀tún, ó kọ́ tòsì sí wọn. Àwọn ọmọ Israeli ò gbà bẹ́ẹ̀ o.
Ẹ bá fọ́ tuntun làwọn ṣe.
Wọ́n lo òfin Mósè pé ojú fún ojú,
ẹyin fún ẹyin.
Olùṣọ́àgùtàn, ọ̀rọ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí olùfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run Kìrìsìtẹ́nì, wọ́n gbà pé Jésù Olùgbàlà, ìkan ní orúkọ márùn tí wọ́n fún Jésù nínú ìwé wòlíì Àìsáyà, òun ni wípé ọmọ aládé àlàáfíà. Jésù la mọ̀ sí àlàáfíà. Nígbà àwọn ẹ̀sìn Islam náà ó dé, wọ́n sọ wípé ẹ̀sìn àlàáfíà ni. Kí wá ló dé tí ó di wípé lórílẹ̀‐èdè Nàìjíríà bí àti wá fẹ́ máa gba ọ̀rọ̀ ọ̀hún bí ẹni gba ìgbà ọtí ní àwọn apá àbí kan, bí wọ́n ti máa ń pa lo èdè ọ̀hún, tó fi di wípé àwọn kan ń gbè lẹ́yìn orílẹ̀-èdè Israeli o, àwọn kan fẹ́ gbè lẹ́yìn Palestine o, àwọn kan sọ wípé nǹkan tí àwọn kan ò tiẹ̀ rí tí Hamas ṣe bí àìdáa láàrin ẹ̀ bá tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, ẹ kí gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ilé. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ̀sìn ó jẹ́ irinṣẹ́ tó lágbára lọ́wọ́ èṣù. Mo fẹ́ fi kún náà pé tí a bá ní òye ẹ̀ dáadáa, in tó lè jẹ́ irinṣẹ́ lọ́wọ́ ẹ̀mí mímọ́ náà ni. Tí òye ẹ̀ bá yé wa, abuse torí ignorance, àìmọ̀kànmọ̀kàn ní tó máa ń mú wá, òun ló fi lè mú kó jẹ́ irinṣẹ́ lọ́wọ́ èṣù. Tí òye ẹ̀ bá wà, á wà effective.
Ẹ ṣe sọ pé bóyá ní orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló ti ń di pé ibi tá ẹ̀yìn àwọn tá a tò sí nìyí. Àwọn orílẹ̀-èdè kan tiẹ̀ wà tó ṣe pé gbogbo wọn lápapọ̀ náà ń fẹnu kò pé Israeli la Làwọn kan náà dẹ̀ ń fẹnu kò pé àwọn Hamas o, ẹ̀yìn wọn la wà.
làwọn tẹ̀lé. Làwọn wà.
Ṣe rí èyí tó bá ti bí ẹ ṣe sọ̀rọ̀ ti Ukraine àti Russia, ṣé rí tó fẹ́ mú kí eléyìí ó unique díẹ̀, tó fẹ́ mú kó yàtọ̀ díẹ̀ sí tàwọn tó kù ni pé kò sí tí kálukú bá ti gbé Bíbélì tán bá kà á, mi ò ka Kùránì rí, ṣùgbọ́n mo pé ó ṣeé ṣe kí n tó jọ bẹ́ẹ̀ náà wà ń bẹ̀.
Russia.
Ẹ mọ̀, ẹni bá ka Bíbélì ìyá tó kà tó rí i pé Ísírẹ́lì ó ti bá Filistini jagun, ó ti bá àwọn orílẹ̀-èdè kan jagun, tí ló lè bá wá ní tá a kàn kọ́kọ́ wá sórí ọpọlọ ẹlòmíì ni pé pé ìjà ẹnu. Ṣùgbọ́n ní tó yẹ kí a mọ̀ ni pé fún àpẹẹrẹ, wọ́n sọ pé èyí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè ni, orí ọ̀rọ̀ ilẹ̀. And pẹ̀lú bó dẹ̀ ṣe ti
tí mo fẹ́ kẹ́ ṣe lálàyé gan-an nu pé kí náà ń jà sí gan tó lọ́pọ̀lọpọ̀ lóye òye o. Òun ló ṣe dàbí ẹni pé mo sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló wá fi ń di wípé ó fẹ́ máa di ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn pé ló di pé àwọn Kìrìsìtẹ́nì kan sọ wípé àwọn Palestine, ó dàbí pé àwọn mùsùlùmí ni wọ́n, àwọn náà wá ń bá àwọn Kìrìsìtẹ́nì jà o.
ẹlẹ́sìn dé
Kì í sì ṣe Kìrìsìtẹ́nì nìkan níbẹ̀ ní orílẹ̀-èdè Israẹli o. Àwọn Júù náà pọ̀ jù mbẹ́, àwọn ẹ̀sìn mùsùlùmí náà wà ńbẹ̀, ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà wà ńbẹ̀, oríṣiríṣi ẹ̀yà náà ń bẹ ńbẹ̀.
oríṣiríṣi ẹ̀sìn náà wà ńbẹ̀,
Àwọn mùsùlùmí náà lórílẹ̀‐èdè Nàìjíríà bá sọ wípé ẹ ṣe àwọn Ísírẹ́lì yẹn, Kìrìsìtẹ́nì ni wọ́n ń gbógun ti àwọn mùsùlùmí, àwọn ọmọ ẹ̀yà wa. Mo fẹ́ kẹ́ ṣe lára pé ṣéjà ẹ̀sìn ni wọ́n ń jà ní?
Ní tí a gbọ́ ni pé ọ̀rọ̀ ààlà, ọ̀rọ̀ ilẹ̀, ìjà lórí agbègbè ni, ìjà lórí agbègbè. Àmọ́dẹ̀ fẹ́ ká mo mọ̀ pé a mọ̀ pé ibẹ̀ yẹn nìkan kọ́, kódà ní ìpínlẹ̀ kan tí ó jìnnà sí wa lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní the same ní pé ọ̀rọ̀ ìlú sílùú.
Nílùú sílùú a ti sọ, ó dàbí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láàrin Mọdákẹ́kẹ́ òun Ifẹ̀.
Èyí tí mò ń ibi tí mò ń lọ náà nìyẹn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí. Ó ní Yorùbá ní pé ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀, àìmọ̀ bíi tí òun ló fi dáa pé ogun ò rí bí iyán, ogun ò rí bí ẹ̀kọ́, kò ń ṣe. Ó dáa kí àlàáfíà jọba. And fún ìmọ̀, wọ́n ní pé ìjà ààlà ni, ìjà ilẹ̀, pé àwa la níbí, àwa ló yẹ ká máa ṣàkóso.
Àwa la kọ́kọ́ débí rárá, àwa la níbí tẹ́lẹ̀, níta ló ṣẹlẹ̀ láàrin òun.
So irú kíní yẹn dẹ̀ ti pẹ́ tó ti máa ń ṣẹlẹ̀. Èmi dẹ̀ wò pé tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, kò ń ṣe pé bóyá agbèsẹ́yìn ẹ̀sìn kò ṣe ká wá fi ọwọ́ ẹ̀sìn àbí ẹ̀yà bọ́.
tàbí
Ó máa ń jẹ́ kó escalate ni, kò kì í jẹ́ kó tètè níyanjú. Fún àpẹẹrẹ, tí a bá wò ó, ṣe rí bí ibẹ̀ yẹn ṣe rí, torí ẹ mọ̀, ó rí bí ìgbà tán tí nǹkan bá ṣẹlẹ̀, tá bá ti ń fọwọ́ ẹ̀sìn àbí tí à ń fi ẹ̀yà bọ́, ẹni àtẹni tó mọ̀ ń pa ẹ̀, àtẹni tí ò mọ̀ ń pa ẹ̀, kálukú àkàṣà ẹ̀ máa tò sẹ́yìn. Yálà jàre o,
bóyá ibi tó ibi tí mò ń lọ gan-an nu.
Torí ẹ mo dẹ̀ mọ̀ pé fún orílẹ̀-èdè Nàìjíríà náà, àwa àti Cameroon nígbà kan, nǹkan kan ti ṣe bí ọ̀rọ̀ ààlà.
Bẹ́ẹ̀ni, tó dàbí ìjà láàrin wa ní Bakassi
Peninsula. Mo dẹ̀ gbà pé tí nǹkan bá ti rí bẹ́ẹ̀ yẹn, àwọn international body máa ń wà tán máa ń wo dispute àti conflict tó bá ṣẹlẹ̀ láàárín. Ó lè mí ṣe mọ̀ pé tá bá wá sórí ètò ń sìn, tá bá sọ pé Hamas ló jẹ̀bi, àwọn kan ti wà ń ta tán ṣe pé tó bá ṣeé ṣe fún wọn láti ibi kan bẹ̀rẹ̀ sí ní sọ tiwọn náà. Tá bá sọ pé Israel ló jẹ̀bi, àwọn kan náà ti wà tó ṣe pé tó bá ṣe pé kán yọ òkúta àbí kán yọ kíní. So àwọn body wà tó ṣe pé tí nǹkan bá rí báyìí,
àwọn àjọ àgbáyé UN
ló máa ń dá sí. Irú ìyẹn lèmi rò, because kò sí tí àwọn kan sọ fún àpẹẹrẹ, tẹ́yìn bá jẹ́, téèyàn kan bá jẹ́ Yusuf, téèyàn kan jẹ́ Joseph, táwa ní pé torí ẹ̀sìn wa ò ti jọra, tá bá bẹ̀rẹ̀ ìjà tá a para síbí ń sìn, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tọ̀hún.
Èyí tí mo fi ẹ̀ ń béèrè náà ní olùṣọ́àgùtàn, lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè wa, nípínlẹ̀ Ọ̀ṣun bákan náà, àwọn agbègbè bíi méjì kan náà ṣì wà lórí ọ̀rọ̀ ọlẹ̀ náà tán jà lọ́wọ́lọ́wọ́ tó yàtọ̀ sí ti Ilé Ifẹ̀ àti tọ̀ṣun.
Ó ti dàgbà gbọ́ pé kan náà tó ṣẹlẹ̀ ní sáìdì Ọ̀yọ́ náà.
À ń gbọ́ àwọn awuyewuye tán sì ń ṣe é lọ́wọ́. Èyí tí wọ́n ń ṣẹlẹ̀ láàrin Palestine, láàrin Gaza àti Israeli, ńgbà bá wa ń tò sẹ́yìn ẹnìkan, bóyá fún àpẹẹrẹ, bóyá èmi tò sẹ́yìn Palestine báyìí, tẹ́yìn tò sẹ́yìn Israeli, tá a sì jẹ́ ọjọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà, Yorùbá ni yín, Yorùbá lèmi bí, tèmi wá pé ìbíyà Palestine lọ́mọ àyá mi, pé àwọn ọmọ àyá mi nínú ẹ̀sìn, àbí tẹ́yìn náà pé Israeli pé àwọn ọmọ àyá yín nínú ẹ̀sìn. Ẹ dákun, gbọ̀n bá parí ìjà ọ̀hún, tí bóyá Israeli ló borí ni o tàbí Palestine, èyí ẹnikẹ́ni tó wù kó borí, Kó wá gbalẹ̀ ọ̀hún tán, ǹjẹ́ wọ́n pín plọ́ọ̀tì kọ̀ọ̀kan fún àwa nílẹ̀ Yorùbá wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì Yorùbá o, ẹ wá gba plọ́ọ̀tì méjì ńbẹ̀, àbí ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ wá gba plọ́ọ̀tì kan àbí méjì ńbẹ̀?
Yorùbá pé ẹni tẹ́ ẹ tò sẹ́yìn ẹ̀ o ti borí o.
Mo fẹ́ kẹ́ ṣe lálàyé ẹ̀yin tá à ń pè lọ́mọ àyà gan-an, torí mo rò pé Jésù Olúwa, ohun tá a kà kì í tẹ̀ sí pé ohun tí mo rò ní Jésù sọ̀rọ̀ nípa tá à ń pè lọ́mọ àyà fún wa.
Nípa ọkùnrin. Nígbà wọ́n béèrè lọ́wọ́ Jésù, ó sọ ó ṣàpẹẹrẹ kékeré kan nípa ọkùnrin tó ń kọjá lọ. Nígbà ó dé ayé Jẹ́ríkò, ó dé àárín àwọn ìgárá ọlọ́ṣà, ọmọ Léfì kọjá, àlùfáà kọjá.
Ọlọ́ṣà tán gba nǹkan lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ bójú wò.
Ṣùgbọ́n ẹni tó ń kọjá tó rí, ará Samaria tá à ń pè láláàánú dé.
Samaria ni.
So ará ẹ̀dẹ̀ rántí pé obìnrin tí Jésù bá pàdé nínú Jòhánù orí 4, ó ṣàlàyé pé létí kànga, ó ṣàlàyé fún Jésù pé ẹ̀yin Júù kì í bá wa Samaria ṣe, pé tó bá ní ká wò ó, ìmúra yín yàtọ̀, ìgbàgbọ́ wa yàtọ̀, ní tá a fọkàn sí yàtọ̀, ibi tẹ́yin ti ń
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Létí kànga. Bá wa bẹ́ẹ̀ ni. Ìṣesí yín yàtọ̀, ìgbàgbọ́ yín. Àwọn Júù sọ wípé bẹ́ẹ̀ bá ti dé Jerúsálẹ́mù, àdúrà ò tí ì lè gbà ọ́, ẹ̀ tí ì sí lọ́run.
ẹ̀sìn Ọlọ́run. Now
Àwọn Samaria sọ pé orí òkè bàbá wa ń bì, lórí òkè ń bì làwa ti ń sìn.
làwọn á ti, ṣùgbọ́n nígbà tó di pé ká gbé nírẹ́pọ̀, ká wà lálàáfíà, ká gbé ká lẹ́mìí ìṣọ̀kan, ará Samaria òun ló rí arákùnrin yẹn lọ́wọ́.
Òun ló wá ran arákùnrin lọ́wọ́.
A gbọ́dọ̀ mọ̀ pé ẹni ẹ̀sìn fún àpẹẹrẹ ń sìn báyìí, nígbà tó jọ pé ọ̀rọ̀ ẹ̀sìn méjì ló wà lórí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ní eléyìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n sí i. Mo gbàgbọ́ pé àwọn Júù ẹ ṣe mọ̀ pé
Ó sì kan Júù náà, Júù náà ni gbogbo the three Abrahamic religions ni. Kó má bàa dàbí ẹni pé ṣe mọ̀ pé n tí ó àfin sọ ti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni pé àwọn ẹ̀sìn méjì inú mẹ́tẹ̀ẹ̀ta táwa ń ṣe lórílẹ̀‐èdè inú.
ló wà ń bẹ̀. Ẹni tí mo fẹ́ sọ náà nìyẹn pé anybody ń bí síbẹ̀ tó tẹ́ bá tún sọ̀rọ̀ nípa Júù kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn mi ò ní fẹ́ yé náà. Ẹ pé lórílẹ̀‐èdè yìí sìn báyìí, wọ́n ti mọ̀ pé níbẹ̀ yẹn o, ẹ̀sìn méjì ni Kìrìsìtẹ́nì àti torí wọ́n ti rí pé Júù náà pé ọmọ ìyá làwọn àti so àlàáfíà ló yẹ ká máa wàásù nílùú àkókò yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ̀sìn tí fún àpẹẹrẹ wọ́n ní Mùsùlùmí, àwọn gbàgbọ́ pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wọn.
Àlàáfíà, bẹ́ẹ̀ ni.
Kìrìsìtẹ́nì, Jésù wí pé
Ìdí Islam túmọ̀ sínú peace, àlàáfíà.
ẹ ṣe, Jésù wí pé àlàáfíà mi ni mo wí fi fún yín. Jésù wí pé ẹ máa, Bíbélì pé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, pé a lè rí Ọlọ́run.
Àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ó ní láìsí èyí. Ó ní
So a gbọ́dọ̀ mọ̀ pé ipa position tá a bá ń maintain ní bí báyìí, kékeré àbí nothing ló ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́hùn. Pé tá a bá wá bẹ̀rẹ̀ ìjà ń bí báyìí, kò lè ran ohun tó ń ṣẹlẹ̀ lọ́hùn lọ́wọ́. Àwa tá a wà ń bí, àwa lọmọ ìyá. Fún àpẹẹrẹ, ṣe mọ̀ pé irú bí ń sìn báyìí, Nigeria is a secular state.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tiẹ̀ jẹ́ bí àwọn orílẹ̀-èdè tó ṣe pọ́n ti mọ̀ pé ókè o, ẹ̀sìn báyìí ní tiwọn, bọ̀ Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àtàìsìn kálukú ń tájọ fọwọ́ sí nìyẹn pé gbogbo wa láyọ̀ ẹ pé àjọ ń gbé, kálukú dẹ̀ ní freedom of religion, pé ó lè practice ẹ̀sìn tó bá wù ú.
Mùsùlùmí gbogbo àjọ ń gbà sí sálà sábà, kò sẹ́nìkan tí ó superior sẹ́nìkan bí, àjọ ń gbé ni. Religion tó bá wù ú. Ẹni bá ní ẹ̀sìn àbáláyé lòun fẹ́ ṣe, tí ò bá ti ó ṣe nígbà tí ì bá ṣe pé mi ló fẹ́ wá fi ṣẹ̀sìn ọ̀hún, tí ì ṣe mi ní nǹkan ẹbọ rẹ̀, tí ì ṣe nǹkan ètùtù, kó ṣe ohun tó wù láti ṣe.
Àyè wà fún tí ò bá ti violate. Òótọ́ lọ̀rọ̀ yìí. So àlàáfíà ti wà níbí. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ẹkọ́nọ́mì orílẹ̀-èdè yìí àtàwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ gan, ó sì ń tó nídìí àmójútó ni. Abá tó wá ń fi eléyìí tún hìtì ẹ̀.
Ibi tí mo Olùṣọ́àgùtàn, ibi tí mo fẹ́ lọ nù pé lórílẹ̀‐èdè yìí, ṣé ló dàbí ẹni pé a máa ń fi ẹ̀tẹ́ lẹ̀ tá a máa ń pa làpálàpá?
Yes, sir. Bí ipá àti ẹ̀fẹ́ fúnra wa nísinmi
Ẹ wo iye tí wọ́n ń ta jálá epo lọ́wọ́lọ́wọ́ yìí,
ní oṣù bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún sẹ́yìn, ká wá compare sí oye tá à ń tà ń sìn.
ká wo iye tán ń tà lọ́wọ́lọ́wọ́. Èló ni dọ́là dà sí orílẹ̀-èdè?
Tí ò ṣẹlẹ̀ rí.
Èló náà ń ta àpò rẹsì kan báyìí lọ́wọ́lọ́wọ́?
Tí àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí, tí ò ṣẹlẹ̀ rí.
Àwọn tó yẹ kí àwọn ìjọba wa àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹ̀sìn alábà tó yẹ ká jọ sowọ́pọ̀ pé ẹ wo àwọn ìjọba yìí tó ń ṣe fún wa yóò là ń ṣe, àwa fi yàn lẹ̀.
Kájọ sowọ́pọ̀ pọ̀ ká fà wọ́n pé ṣé n tẹ́ ẹ lẹ́ṣẹ̀ fún wa lẹ̀ ń ṣe yìí o. Tá a bá fẹ́ protest, ṣùgbọ́n sì báyìí à ń protest ọ̀rọ̀ ẹ̀sìn ẹ pé kinní kan o, ẹ wọn ò jẹ́ káwọn ọmọ wa gbáyé ni o, ẹ wọn ò fẹ́ràn ẹ̀sìn wa ni o, ẹ wọ́n ní àwọn ọmọ wa lára ni o.
Wọ́n ní àwọn ọmọ wa lára, ọmọ ìyá wa lára níbì kan wọ́n ṣe
Pé ìtọ́ ìtí àwa gan tí ìtọ́ sì wà lára wa.
tá à ń bójú tó tó ń fìyà jẹ wá gan bí gan àbójútó.
Akéde kan nípa wa dẹ̀ ni pé tírú kíní ẹ̀ bá ti ṣẹlẹ̀, àkànṣe bí gbà pé gbogbo ohun tó ṣẹlẹ̀ látẹ̀yìnwá ò sí nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ ebi tí mò ń sọ fẹ́nìkan lánàá, olùṣàgùtàn, mo ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń rò pé ó dàbí ìgbà tá a sọ pé ìjọba pàdúrà àwọn gbà, àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ pé àti rídì, torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwọn ìjọba náà máa ń wá distraction fún wa. Tá bá rí i pé ó ní nǹkan kan tí a fẹ́ ṣe, wọ́n á create distraction kan, so a gbàgbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ pé kí wọ́n á lè máa ṣe táwọn ń ṣe lọ.
Ṣùgbọ́n nígbà tí Israeli àti Palestine wá ṣẹlẹ̀ bá gba ọpẹ́ o pé Nàìjíríà
Bẹ́lẹ̀ ṣe ṣẹlẹ̀ ń sìn. Ẹ mọ̀ pé kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa pé oye tá à ń ra nǹkan ní í sìn yìí o.
bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa epo mọ́.
Pẹ̀lú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí, ó ṣe ṣe kọ́.
160 million ní mọ́tò kọ̀ọ̀kan tán ní àwọn aṣòfin tán fẹ́ pín.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò sọ yóò mọ́.
Àrántí ìyẹn mọ́ sí.
Àrántí yẹn mọ́.
Ẹ pé gbogbo àwọn kan tó ń
Pé àwọn tá a rán pé kẹ́ lọ ṣojú wa.
Ṣojú wa.
Tẹ wá dọ̀hún tó jẹ́ pé àpò tiyín lẹ̀ ń dùn, mọ́tò 160 million lẹ́ní kọ̀ọ̀kan. Ẹ ṣé irú owó ọ̀hún tó bá nífẹ̀ẹ́ wa ń tòótọ́ gẹ́gẹ́ bíi pé wọ́n lọ ṣojú wa, torí tí wọ́n sọ ni pé àwọn lọ rèé sìn wá ní o, àwọn lọ ṣojú wa ní o, àwọn fẹ́ sìn ìlú ní o, ẹ ń fẹ́ lọ sìn ìlú, tó wá di wípé irú mọ́tò owó, ṣé ọ̀run ló fẹ́ gbé mọ́tò ọ̀hún lọ ní tẹ́ ẹ̀ lọ́rùn àwọn.
Kò dẹ̀ sí tó jẹ́ tálíkà lára wọn kan tó débẹ̀ o. Wọ́n ní mọ́tò, wọ́n ní in fact, bó bá tiẹ̀ ṣe tún pẹ́, àwọn tó ti pẹ́ ń bẹ̀ náà, ẹ̀tọ́ wọn náà tó pọ̀ ju ti àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé ní tán ń lò tẹ́lẹ̀ wọn. So ọ̀pọ̀lọpọ̀ owó yẹn tán bá kó jọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà accident oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n lè ṣe títì, omi á ṣe. Ṣùgbọ́n sìn báyìí, tá a bá wá gbójú kúrò ní tó jẹ wá lógún, tó ṣe pé ọ̀rọ̀ òkèèrè la lọ ń dá sí.
ńlá wa máa
Number one, á di
àwọn orílẹ̀-èdè tá àti ìdúró dáadáa ń tí aláfẹ́ lọ àwọn Israeli wáyé, wọ́n dá dúró, wọ́n lè ṣe tó àwọn Palestine ẹ̀ lè fi hàn pé ọ̀dọ̀ yín gbogbo kálukú wọn dúró, gbogbo àwọn orílẹ̀-èdè tó wà lókèèrè.
tọrọ ajé wa ṣì Agbẹnusọ fórílẹ̀-èdè Israeli kan sọ kinní kan tí mo kà lálẹ́ àná pé wẹ́ ó wù wọ́n pé kó yẹ ọ̀rọ̀ òun má pẹ́ níyanjú, pé kó má tún ti pé àwọn ẹlòmíì tún ń so wọ́pọ̀ máwọn tó ń jọ ń jà, pé ṣùgbọ́n bó ṣe wù kó orílẹ̀-èdè pọ̀ tó so wọ́pọ̀ máwọn yẹn, pé àwọn mọ̀ pé àwọn á borí. So láti kín ọ̀rọ̀ yín lẹ́yìn pé wọ́n dá dúró.
Wọ́n dá dúró, wọ́n ti.
Wọ́n dẹ̀ ní strategy ní tá ń ṣe, ètò ìjọba wọn, ètò ààbò tá wọ́n ní fún 20 ọdún lé.
Wọ́n ní Àwa àwọn Boko Haram là ń bá jà títí títí láti rí yanjú, àwọn bandits níbi là ń bá jà láti rí yanjú, àwọn Biafra náà wọ́n fẹ́ lọ yìí, àrònú sí pé bó la ṣe lè ṣe, kí ló ń jẹ wọ́n níyà lọ́hùn, Ká mú ká tiẹ̀ mú ọ̀nà àbáyọ wá.
Kí la lè ṣe? Ọ̀nà àbáyọ wá.
Àwa náà nílẹ̀ Yorùbá ń bí àwọn kan náà fi gbé bọ́nú gbà kan pé Yorùbá nation, àwọn fẹ́ máa lọ àárín yìí yanjú pé kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ gan tí orílẹ̀-èdè yóò tiẹ̀ ṣe é gbé fún gbogbo wa, ẹni tí ò wá kàn wá láwa ń dá bí ìbéèrè tí mo béèrè pé ta ni ọmọ àyà wa gan?
Yorùbá fẹ́ lọ pé Àwa ara wa tá wà níbí.
Jésù sọ wípé Wọ́n tẹ̀ sọ fún Jésù gan, Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ náà bá pè pé wo àwọn mọ̀lẹ́bí ẹ̀ mọ̀ ní bọ̀, ìyá rẹ̀ àtàwọn arákùnrin rẹ̀.
Ó láwọn tó ń gbọ́
Ó ní rárá, àwọn tó ń gbọ́ tèmi, tó ń gbọ́rọ̀ Ọlọ́run, tó sì mọ́rọ̀ Ọlọ́run yẹn wá sí mi, àwọn lè yan òun, àwọn ní family ọ̀hún, kì í ṣe èmi dè, kì í ṣe.
àwọn ní
Nítorí náà àwa Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa lọ́mọ àyá.
Àlàáfíà ní ká lépa. Tá à ń gbé ń bí báyìí.
Rafiu àti Joseph ọmọ àyá ni wọ́n. Ẹbọ Fúnkẹ́ àbí kinní kan ní iná ṣe nǹkan kan ní.
Àtijọ́ wà A ṣe gbé ní rẹ̀.
Àjọ wà lórílẹ̀-èdè yìí. Olùṣọ́àgùtàn kẹsàn-án máa wò ó, ṣé mọ̀ pé irú ẹ̀sìn èyíkéyìí tó léwu ká máa ṣe, bóyá ẹlẹ́sìn àbáláyé ni o, bóyá mùsùlùmí ni o, bóyá kìrìsìtẹ́nì ni o, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò sí agboolé kan tá à ní rí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta wọn?
Àbí Bẹ́ẹ̀ni, tá bá trace ẹ̀ lọ trace ẹ̀, trace ẹ̀.
Tàbá sì bẹ́ẹ̀ ni, tá bá wọra wa lábàárí wípé àfáà tí ń sọ wípé ẹ má gba tàwọn kìrìsìtẹ́nì yẹn, ńgbà bá wa wú trace ẹ̀ láwárí wípé ó lè jẹ́ kan náà mọ̀lẹ́bí ibi tá a ti fẹ́ yàwó. Tá bá sì wo pásítọ̀ mi sọ pé rárá, ẹ má gba ti àwọn mùsùlùmí yẹn kankan ni ó lè jẹ́ bàbá bàbá lẹ́nìkan.
Ó lè jẹ́ bàbá, bàbá, Mm.
Kí ló dé tá a ṣe ra wa lóṣùṣù ọwọ̀, ká mọ̀ pé èdè kan náà la jọ ń sọ, ẹ̀yà kan náà ní àwa lọ́mọ àyá, kì í ṣe.
Ìgbà yẹn gan, inú àlàáfíà láti lè influence ara wa.
Bẹ́ẹ̀ ni sà.
Tí a bá jọ ń ṣe jàgídíjàgan, n tí mo ní tí mo fẹ́ bá yín sọ, ẹ ní lè gbọ́.
Ṣé wọ́n á retí gbọ́ ní ìní gbọ́.
Ṣùgbọ́n nínú bí nǹkan ṣe rí, tá à ń fi rẹ̀ pọ̀, tá à ń fi ìfẹ́ hàn síra Nígbà bá yálẹ̀, ẹ wò pé irú ènìyàn wo lókùnrin èmi náà wò pé ókè pé irú
Nínú àlàáfíà láti lè gbọ́ra wa yé. Irú èèyàn wo ni ọkùnrin?
Ṣùgbọ́n tó bá di pé bá ṣe ń fa báwọn ṣe ń fa tiwọn lọ́wọ́ làwa náà ń fa tiwa níbí, lójú tèmi, ẹ̀bi tiwa wá pọ̀ ju tiwọn. Because àwọn ní tó valid táwọn àwọn ní nǹkan tó tangible tó ń jà, ọ̀rọ̀ ààlà ni.
Tí àwọn ẹ lọ. Táwọn ń jà fún. Ọ̀rọ̀ ilẹ̀ náà wọ́n ń jà sí.
Àwọn kọ̀ọ̀kan ló wá ń fi ọ̀rọ̀ ẹ̀sìn bọ́.
Sí náà máa ń tì í bọ̀.
And ó dẹ̀ ti pẹ́ tí sentiment ti máa ń wà nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Òun níbi tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ó lè jẹ́ irinṣẹ́ lọ́wọ́ èṣù. Sentiment máa ń tètè pé ah, nǹkan báyìí, ṣùgbọ́n a nílò òye. A nílò òye láti mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, kí ni immediate cause, kí ni tó ṣẹlẹ̀, kí ló fà á. Ó ṣe pàtàkì ju pé ta lọmọ ìyá mi.
Ta mọ ìyá mi bẹ́ẹ̀. Jésù
Bí ẹ ṣe sọ pé ọ̀rọ̀ òṣèlú àtọ̀rọ̀ kiri lẹ́ẹ̀kan, ẹ rí i pé ńgbà míì náà tí ó bá ti di pé èèyàn kan ń gbá àpótí, tó bá ti lè jẹ́ ni tó súnmọ́ mi, bó tilẹ̀ jẹ́ ọ̀daràn, àbí tí mo tiẹ̀ mọ̀ pé kò lè wà effective, pé kò mọ kankan ṣe ń gba kinní yẹn, in tó kàn ní pé kí n bẹ̀rẹ̀ sí ní support ẹ̀. Kò dẹ̀ ní í ṣe, kò ní í ṣe. A gbọ́dọ̀ máa fi ẹni tó bá tọ́, ẹni tó bá tọ́ làbọ̀. Tá bá ti ń fi sentiment sí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó lọ́pọ̀lọpọ̀ àwọn tá a dìbò yàn ṣe débẹ̀ tán mọ́ tá a ṣe.
Táwọn tó fẹ́ ṣe.
Torí ààrẹ ni tó jó lóòótọ́, ààrẹ ni tó lè ṣe. Ẹlòmíì mọ̀ pé o lè ní lágbájá, mọ̀ pé kò lóòótọ́, ó mọ̀ pé kò lè ṣe by every standard.
Ẹni tí ò merit nǹkan.
Ẹlòmíì kò tẹ́yìn kó bóyá kó ń jalè àbí nǹkan, ṣùgbọ́n
Kò kójú òṣùwọ̀n, kò merit ipò tẹ́lẹ̀ fẹ́ gbé sí.
Ṣùgbọ́n torí pé ah,
Ṣùgbọ́n torí pé ó jẹ́ ọmọ ẹlẹ́sìn wa ni.
Ẹlẹ́sìn wa ni,
Ó jẹ́ ọmọ ará àdúgbò, ọjọ́ ọmọ ẹlẹ́sìn, ọmọ wa ni o, ọmọ wa ni, ẹjẹ́ ó ṣe o.
So sentiment wà lára tá a gbọ́dọ̀ máa, torí ìgbà míì ó lè má jẹ́ èèyàn wa lóṣo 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 ló tọ́ ló right.
Tá a bá sì rí nǹkan tí ò dáa, ó yẹ ká sọ pé kò dáa.
Ká condemn ẹ̀ pé kíní yìí ò dáa.
Bóyá ọjọ́ ọmọ ẹ̀sìn wa tàbí ìṣọmọ ẹ̀sìn wa, bóyá ó já arákùnrin wa tàbí Àwọn ilé ìbò ni wọ́n, let's call the spade a spade.
Àbí kò jọmọ ẹ̀sìn wa. Àbí kò jẹ́yàn wa.
N tí ò dáa.
Torí tá a bá rí ẹ rí bí tá a bá rí bí ẹ̀yà méjèèjì ṣe ń sọ̀rọ̀ rí pé kò tí ì sí àwọn kan tó admit pé à ní táwọn èèyàn wa ṣe yìí kò àgbà ẹ ó ṣe jẹ́ àwọn alákọ̀ọ́kọ́ attack.
Wá ṣe. Àjọ UN Nígbà tí UN wá, n tí Hamas ṣe yìí o, àwọn UN sọ wípé kò dáa, ó wà condemnable all over the world, pé bóun làwọn kan á ṣe máa ṣe àjọyọ̀ wọn tẹ́ wà lọ wọlé ẹjọ́ tí ọ̀lẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n.
Kò bófin Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ tó wá balance ẹ̀ up náà, balance ẹ̀ pé ìtẹ̀yìn náà ṣe padà yìí, iná ogun táwọn kan ti dá ẹ̀fẹ́ ẹ̀fẹ́ lójú sí ni.
Wọ́n tún wá balance ẹ̀, wọ́n tún wá condemn Israeli Olùṣọ́àgùtàn gan, èmi gan bá tiẹ̀ tún pàrọwà sí Israeli gan tí ìbá bẹ́ wọn pé tó bá pẹ́ jẹ́yàn Ọlọ́run gan dáadáa, ó yẹ kán consider àwọn ọmọ kéékèèké, torí púpọ̀ náà wọn tán náà ń gbé ní Gaza, tán ń gbé Palestine, wọ́n náà wọn tí ọjọ́ orí wọn ò ju bí ọmọ ọdún bíi 24 lọ ló pọ̀ jù.
Àwọn tí àwọn aláìmọ̀.
Àwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ máa wà mẹ́ o.
Gbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó
Ọmọ tí ò mọ ìyàtọ̀ láàrin ọwọ́ ọ̀tún àtòsì. Gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, yẹ kán lè wo gbogbo wọ̀nyí pé báwọn eléyìí bá tiẹ̀ ṣe tí ò dá, wọ́n ní you cannot correct wrong with wrong, àbí òun náà ṣe máa sọ lédè Yorùbá pé you cannot right You cannot right a wrong with wrong.
Bí tí Yorùbá dẹ̀ sọ pé And two wrong does not make a right.
So tí a bá fẹ́ ṣe àwọn yìí tún ṣe tí ò dá, ó wá yẹ kẹ́yìn wá lò fẹ́ kẹrọ ọgbọ́n mi bí ṣe pé ẹ fẹjọ́ wọn sùn lájọ UN ní nǹkan báyìí làwọn ará bí ṣe o. Èmi rò pé ó yẹ kí àwọn àjọ àgbáyé, ìṣọ̀kan àgbáyé, wọ́n á ní àwọn tí wọ́n lè máa fi sí sanction àwọn èèyàn bí òfin ẹni tó bá kọjá àyè àbí tó ṣe pé lágbájá yìí ó ti tẹ̀mí o. Mo rò pé ó yẹ ká fẹjọ́ wọn sùn ni, dípò pé wọ́n ń rò pé àwọn fẹ́ fìdájọ́ sí ọwọ́ ara wọn láti ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, olùṣọ́àgùtàn.
A dẹ̀ nílò àti ká máa gbàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Àdúrà. Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà náà, ẹ mọ̀, Yorùbá ní pé wọ́n ń ṣọmọ alọ́lé lọ gbèsè, pé kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan báyìí, wọ́n á dẹ̀ làwọn náà fi retaliate, làwọn kọ́kọ́ dá padà.
Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Àmọ́ yẹ́dà pé tọ́rọ̀ bá ti wá bẹ̀rẹ̀, a máa fẹ̀ lójú, a máa fẹ̀ lójú. So àdúrà, a gbọ́dọ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. And then àwọn àjọ àgbáyé, kọ́lọ́run ràn kán lè provide mayor correct leadership láti kán lè correct àwọn, torí nǹkan ti ń bàjẹ́, nǹkan ti ń bàjẹ́, ẹ̀mí ti ń ṣòfò, dúkìá ti ń ṣòfò.
Kán lè rí nǹkan ṣe, corrective measure tí ń kọjá
Wọ́n sọ̀rọ̀ àwọn omi,
Inú Ọlọ́run ò sì dùn kí bóyá èsì èyíkéyìí tó léwu kó jẹ́ àti èyí tó lè sọ pé òun lòún ṣe dáadáa tàbí ò ṣe dáadáa, inú Ọlọ́run ò dùn báwọn èèyàn ṣe ń kú, báwọn èèyàn tiẹ̀ ń ṣègbè yẹn tán ń kú.
káwọn èèyàn ń táwọn èèyàn Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé ibẹ̀ yẹn sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn supply iná, omi, pé gbogbo ẹ̀ náà ti pé kò sí, àwọn èèyàn wọn lè access iná, wọn lè access omi, ọ̀pọ̀lọpọ̀ hospital tó ti ń tọ́jú àwọn ènìyàn. Pé nígbà tí ò ti sí
Táwọn bá sì tètè parí ìjà yìí báyìí, ó ṣeé ṣe kó má di wípé àwọn tí ó tún máa kú ní Palestine yóò wá pẹ́ papọ̀ jù.
á tiẹ̀ máa pọ̀ sí ni. Òun la ṣe nílò pé kọ́lọ́run jẹ́ kí àlàáfíà jọba.
Yóò máa papọ̀ jù. Ní ìsìn, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí, nítorí yẹ ká máa ṣe ni pé ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, àtòrílẹ̀-èdè Israẹli o, àtàwọn tí wà ní Palestine o, pé kọ́lọ́run ó bá wọn pẹ̀tù sáwọ̀ yìí o, kọ́lọ́ kálàáfíà kó lè jọba láàrin.
Àdúrà. Bó bá ṣe ń pẹ́ sí náà nìkan máa bàjẹ́ sí.
Jésù sọ wípé, olùṣọ́àgùtàn, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní èwo lòfin tó ga jùlọ? Ó ní àkọ́kọ́, ó ní fi gbogbo àyà rẹ, ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run.
Ìfẹ́ ni. Ìfẹ́. Fẹ́
Ó ní èkejì sì dàbí rẹ̀, ó ní fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ̀.
Gbogbo Bíbélì a lè reduce ẹ̀ sí òfin méjì tẹ́ sọ.
Bẹ́ẹ̀ lòfin méjì ọ̀nà ni.
Pé a fẹ́ Ọlọ́run vertically and then orí pé a fẹ́ ọmọ ẹnìkejì wa.
A sì fẹ́ ọmọnìkejì wa. Horizontally. Ó tán. Ìyún ni pé gbogbo èèyàn lọ́mọ ìyá wa. Ibi tá à ń lọ gan-an nù pé tá lọ́mọ àyà lórí ọ̀rọ̀ Israeli àti Hamas.
Ìfẹ́ là kọjá òfin. Hamas.
Tàwa lọ́mọ àyà wa. Hamas, àmì àwọn Palestine, ọmọ ìyá wa ni o. Àwọn Israeli o, ọmọ ìyá wa ni o. Àwa tá a jọ ń gbé Nàìjíríà, ọmọ ìyá ni gbogbo wa. A gbọ́dọ̀ rẹ́nikẹ́ni gẹ́gẹ́ bí ọ̀tá pé lágbájá kì í ṣe ọmọ ìyá mi rárá. Ẹ̀sìn èyíkéyìí tó bá ti polongo bẹ́ẹ̀ pé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn ti Sàtánì ni. Ọlọ́run ò lọ́wọ́ sírú èèyàn bẹ́ẹ̀, torí Jésù sọ wípé kẹ́ fi ìfẹ́ hàn fún gbogbo ènìyàn. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn, àkókò tí kò à ń papá mára. Ìròyìn kejì tá a bá ṣiṣẹ́ lé lórí bí ọ̀sẹ̀ tó ń bọ̀ lásán, wọ́n ti pè wá nílé agbára tá a máa sọ lára àwọn kan tá a ti ń sọ ẹ̀ ní olórí ètò yìí pẹ̀lú àwọn ìjọ Ọlọ́run àti olùṣọ́ àgùntàn pé ó yẹ ká lákòókò láti máa dá padà sí ọ̀dọ̀ àwọn èèyàn yìí táwọn eléèbó ń sọ wípé giving back to the community. Ẹ̀ a rí ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n gbégbèsè rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Èkó. Bí lọ́wọ́ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a lè mẹ́nu bà dáadáa. Ǹjẹ́ lè rí nǹkan kan sọ láàrin ìṣẹ́jú kan?
It's a welcome development. In tó dáa ni, in tó dáa ni, torí a ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ rí ń bí báyìí. So tá bá dẹ̀ tún wá rà wọn tó ń ṣe náà,
Pé kó má dàbẹ́ ni pé ìjọ Ọlọ́run kan pé ilẹ̀kùn wọn múwámúwá nìkan
ní. Irú eléyìí sì báyìí, they are giving back. Bàdà ẹgbẹ́ ẹ wà rántá sọ pé ara àwọn tó ń ṣe, ṣùgbọ́n tán kàn nílò àti kàn ṣe síbi kálukú bá ṣe lágbára sí i. And adẹ̀tún lè fi yẹn gba àwọn tó bá tún kù náà níyànjú tọ́lọ́run bá fún lágbára tán lè ṣe pé n tí Bíbélì sọ pé ẹni bá ṣe fún aláìní, Ọlọ́run ló ń ṣe fún.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run kó tó di pa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ètò yìí, a fẹ́ pàrọwà sí yín, ẹ jẹ́ á nawọ́ àlàáfíà, ká nawọ́ ìfẹ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. Tá bá dẹ̀ ráwọn ibi tí èṣù ti ń gbógun tó fẹ́ máa domi àlàáfíà rú, Ọlọ́run á pa lẹ́nu mọ́. Ìdílé kọ̀ọ̀kan, mọ̀lẹ́bí kọ̀ọ̀kan, àlàáfíà Ọlọ́run á jọba. Ògo Ọlọ́run á farahàn.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kan tí a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Òun náà ni wípé èdè àìyedè tàbí ìjà àlàálẹ̀ tí ń bẹ láàrin orílẹ̀-èdè Israeli àti Palestine tí wọ́n pè ní Israeli Hamas war tí ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 ni a ṣe àgbéyẹ̀wò rẹ̀ pé ta ló máa yá wa gan, ta ló máa yá, gẹ́gẹ́ bí Rafiu, gẹ́gẹ́ bí Joseph, gẹ́gẹ́ bí Ṣàngólékè, ta ló máa yá rẹ̀? Gbogbo àwọn tá a dárúkọ yìí ló máa yá rẹ̀ o. Kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn èyíkéyìí tó léwu kí wọ́n máa ṣe. Jésù sọ wípé fẹ́ ọmọnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Ìwọ̀nyí ni ìmọ̀ràn tí a gba gbogbo èèyàn, tá a gba gbogbo mùtúmùwà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì o, gẹ́gẹ́ bí mùsùlùmí o, gẹ́gẹ́ bí ẹlẹ́sìn kan àbáláyé ni o, pé ẹ lò fẹ́ kẹgba ìfẹ́ láàyè, àti pé n ta lè ṣe fún àwọn tí ó wà lápá òkè lọ́hùn tí ń ṣẹlẹ̀ sí ni pé ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run bá wọn dá sí, kó bá wọn pa náà wàhálà ọ̀hún. Káwa náà sì rè ká gbájúmọ́ orílẹ̀-èdè wa, bórílẹ̀-èdè yóò ṣe dáa fún wa, tí yóò ṣe é gbé fún gbogbo wa náà ló yẹ ká bójútó. Nígbà bá dókè lọ́hùn, ìhìnrere náà ìní ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ́ mò ń padà bọ̀.